Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Rashidatu tí gbogbo ayé pè ní ọ̀pọ̀ aṣọ. Rashidi Rashidatu aya ọ̀rẹ́ wa Jíbọ́lá Bàbọ̀. Aya kọ́lé dẹ́mọ̀pì tí gbogbo ayé pè ní Rashidi. Lára pè ní ọ̀pọ̀ aṣọ. Àjíbọ́lá Bàṣẹ́rà Rashma ọ̀gá Rashida. Ó máa ní sọ́jà òbí lálábàgà lẹ́yìn ọ̀rọ̀ ẹ̀gbọ́n ọdún ní gbogbo bí arábàbí wá. Ẹ̀mí ọ̀rọ̀ èèyàn láti Amẹ́ríkà tọ̀wọ́ tó. Ẹ̀mí ọ̀rọ̀ èèyàn láti Kánádà tó kúrú wá. Ẹ̀rọ ọ̀rọ̀ ti ìlú àtàwọn ọ̀rọ̀. Orí Rashida ti mọ̀ ọ̀pọ̀ aṣọ. Orí Rashida tí ọlọ́run ká nínú ọmọdé. Ìgbogbo aṣọ ìwà òwe ẹsẹ̀ àìlà àlàbí wọn. Rashida tó àìmí. Àyà Alájí mọ́tò ọ̀rọ̀ wa ìṣàkóso. Bàbá wa ń dín ẹ̀ lọ́wọ́ táwọn sí ẹ̀ ọ́. Rashida tó rà. Rashida tó pọ̀ o. Tàbí sọ pé púpọ̀ ẹ̀ kò lè pọ̀ lójú ọlọ́tẹ̀. Èdè pọ̀ lójú olè pàṣẹ. Torí kì í ṣe tiẹ̀ bá a sí àpáta tàbí sọ pé púpọ̀ o. Àwọn Rashida tó ó pọ̀ bá a sọ̀rọ̀ ẹ̀fẹ̀ lójú ọkọ̀ díẹ̀. Ó pọ̀ lójú àwọn ẹbí ẹ̀ kí bọ́lá. Ó pọ̀ lójú àwọn tajẹ́ pàdé ẹ̀ yóò rà. Àwọn tajẹ́ bọ́ọ̀dà ẹ̀ yìí wọ́n o. Ó pọ̀ gan láwọn ẹ̀ka lójú wa. Rashidi Rashida tó wà dábàá o. Àtúntò tẹ̀. Gbogbo fún mi yóò wọlé pàṣẹ. Láwọn bá ṣe láwọn àkàrà ìlànà rẹ̀. Happy birthday to you. Long life and prosperity. Happy 50th.
Ó ní ṣe ìdágbére fáyé. Èyí ò ní jẹ́ sọ́mọ́ lábá. Àwọn máa ṣe 55, àgbà máa ṣe 60, wọ́n ṣe 70, wọ́n ṣe 80, wọ́n ṣe 90, 100. Wọ́n lé lágbàdàn ní àlàáfíà gbára wọn. Láti ìgbà tó ọmọṣẹ́. Ayakóredé ní ìbọn ọ̀bùn. Gbogbo ẹ̀ṣọ́ àwọn ọ̀pá. Ọ̀pá máa ń ṣe ọ̀rọ̀ àwùlẹ̀ o. Ayíwọ́lá ẹsẹ̀ yóò ṣe 001 ogun nàfọ́ra ọ̀pọ̀ dọ́sọ́mà ìyẹn lóko. Àwọn agbada káfíńsà ẹ̀yà. Olórí ọ̀pọ̀ dọ́sọ́mà ilé ìjọ ọ̀sìn tuntun ẹ̀. Àwọn ọmọ Musa Musa Muhammed ọ̀gá pátápátá. Olórí ọ̀pọ̀ dọ́sọ́mà gbogbo Nàìjíríà ẹ̀yà. Ọ̀rọ̀ mẹ́rin ẹsẹ̀ ọ̀rọ̀ ìlọ́sọ́kọ́. Wọ́n sọ fún mi lóò, ọ̀rọ̀ fún mi ní wàhálà. Kò lè yé wọn, kò lè yé wọn. Wọ́n sọ fún mi lóò sá. Kò lè fún mi ní wàhálà. Wọ́n sọ fún mi lọ́sọ̀. Kò lè fún mi lóò. Wọ́n sọ fún mi ní gbọ́dọ̀. Àwọn nípa ọ̀rọ̀ láíláí, nípa lọ́pọ̀ ẹsẹ̀ fún nípa ọ̀rọ̀ láíláí, nípa lọ́pọ̀. Àwọn nípa ọ̀rọ̀ tí wọ́n mọ̀, àwọn tó nípa lọ́pọ̀. Ìlànà ìjọba, àwọn tó nípa ọ̀rọ̀ láíláí, nípa jama bọ̀kìnrin jama àwọn nípa ọ̀rọ̀ láíláí nípa àsìkò aláwọ̀ jama pé àwọn tó nípa ọ̀rọ̀ láíláí nípa ọjọ́ Basilio àìsáàtì. Oyè bá sí ọ̀sẹ̀ yìí wá. Agbóhùn sáà ní Basilio. Adọ́nì Adọ́lọ́jẹ́ síwájú ìgbàgbọ́ yóò ní ọ̀gá tẹ̀gbọ́n. Àjíbọ́lá ẹ̀dẹ̀ ìwà. Rashida fifty wà. Rashida Boogie. Orúkọ náà máa ń pè ní ẹ̀. Rashida Boogie. Rashida Rashida at 50. Rashida Boogie. Ìwọ́n tó ìbá pè é Rashida lórúkọ ẹ̀. Àìjẹ́ tilétilé. Àwọn tilétilé náà lè pe Rashida pé ọ̀gbìn Rashida Boogie. Òṣèré Rashida Ayakore ní Mọ́bì. Òun ló ní nǹkan tí ó ní ọdún nílá ọ̀dọ́ ká àwọn ìgbélé jẹ́rọ. Ta ló sọ gbogbo ọ̀gbìn? Ó pọ̀ fẹ́. Àbúrò ìdí Rashida tó wà. Àdùnnú ní ẹ̀rọ. Ayasa mọ́tò ẹ̀. Ayafa ní ìgbà ẹ̀rọ mọ́tò ìyàbọ̀ ẹ̀rọ. Gbogbo ẹbí àgbọ̀rẹ̀dé fámìlì. Wọ́n ní àkí ẹ̀rọ ṣìgbà tó ọ̀rọ̀ tó àṣẹ púpọ̀ ọdún láì. Gbogbo ẹbí látọ̀dọ̀ tiẹ̀ náà. Wọ́n ní àkí ẹ pé ọmọ alájà òbí ìgbà tó wọ́n ní ìṣẹ́jú kan náà ní ara. Àwọn ọ̀rẹ́ ẹbí ará àdúgbò àyíwọlá ará ilé o òní àti ọ̀pọ̀ o òní kọ́ ní o àṣìṣàdúrà.
Rashida wa dàgbà o. Rashida búkì Rashida tó mọ̀nà yọ̀ wá dé. Ìyẹ̀mọ̀dà mo ti ẹ̀ Rashida tó owó tí wọ́n ní, àbúrò tí wọ́n ní, ọ̀rẹ́ tí wọ́n ní, ó ṣe dáadáa sára aláàbí akẹ́rà ìjẹ́ òjẹ́ Rashida. Ẹ̀rọ Rashida búkì ìyá àbúrò lọ́gbàdà prosperity. Olùṣètò kó dágbére fáyé, wàá ṣojú bẹ́ẹ̀ lọ òkùnrin àwọn bàtà ọlọ́ọ̀bí náà àbí àbí ní ṣe àbí náà. Àbí ọ̀pọ̀ jù.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.